Ìgbà tí mo ti jáde boarding school ní 2021, torí mummy mi alájà ni wọ́n, àwọn tó máa ń bojú yẹn ni. Wọ́n ní kí n lọ há Quran, pé kí n dẹ̀ tún kọ́ Arabic studies. Mo lò 6 years ní ilé kéwú. Ìgbà tí mo ṣe tán, tí mo há nǹkan tí wọ́n ní kí n há tán, tọ́ àwọn àlfáà tó confirm pé mo good lọ́ fi ṣe wòlímọ̀ fún mi. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. Báyìí báyìí a máa ń jalè ni, èmi àtàwọn tó kù mi, oníkálukú ló mọ ibi tó ti fẹ́ ṣiṣẹ́.
Aláròye máa wí o.
Abdullahi Abdulateef, I'm 27 years. Mo lọ sí primary school, secondary school, boarding ní Badagry.
Níbo ló ń gbé?
Mushin ní Ìdí Òro.
Ok, Mushin tí bó ní?
Mushin, Lagos State. Báyìí báyìí a máa ń jalè ni, èmi àtàwọn tó kù mi, oníkálukú ló mọ ibi tó ti fẹ́ ṣiṣẹ́. A kàn máa ń fẹnu àwọn ọmọ yahoo lásán ni. Tí a bá pàdé wọn lọ́nà, bóyá ó wọ nǹkan bí bead àbí ó wọ anything bí bóyá black and white, anything bí colour ṣá, a máa bá sọ̀rọ̀ pé wá how far, ṣé ọmọ àdúgbò yìí ló ń gbé? Tó bá ti ní òun ò ṣe ọmọ àdúgbò yìí àbí báyìí báyìí pé òun kọ́ wa kíyàn ni. Okay, tí a bá ti bá wo náà àwọn picture ẹ̀, àwọn phone picture ẹ̀, tí bá rí anything, bá àwọn tá máa ń bá jà, tí bá rí wọn pẹ̀lú wọn tó yá fi picture nǹkan, tó bá ti fi lè wọ inú ẹ̀ lọ, tó bá fi lè gbé wa lọ́wọ́. So a máa, tí a bá ti fọpọlọ wo picture yẹn, tí a bá ti rí anything bẹ́ẹ̀, a máa sọ fún bóyá kó lọ ra nǹkan wá ń sọdá, nǹkan tó bá fi lè mú tó sọdá lọ, àwa máa kúrò níbẹ̀ tiwa. Any phone lọ́wọ́ àwọn ọmọ yahoo bẹ́ẹ̀.
Yàtọ̀ sí fóònù, kí lẹ tún máa ń gbà?
Only phone and owó. Scope ẹnu lásán náà ni. Kò ń ṣe pé bóyá à ń bá anybody jà. Ọ̀rọ̀ tá a máa fi ń jẹun nìyẹn.
So ọmọ ẹgbẹ́ òkùnkùn ní àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, mo join.
Ọmọ ẹgbẹ́ òkùnkùn wo?
Ẹ̀yẹ. So ìgbà tí mo fi join, mo ń bọ̀ láti school ni mo lọ teach àwọn ọmọ. So mo wá ń bọ̀, wọ́n ṣà introduce mi pé kí n wá sí ibi hotel báyìí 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 pé mo fẹ́ ṣàdúrà fún àwọn èmi ò. Not knowing pé wọ́n ti tó mẹ́rin nínú ibẹ̀. Ìgbà tí màá ṣà wọlé sínú ibẹ̀, mi lè padà mọ́ tilẹ̀kùn mọ́ mi. Lọ́ fi ní kí n kúnlẹ̀. Mo ṣà ṣe kúnlẹ̀, lọ́ fi wá fi gàárì àti rice wọ́n sọ́ sí mi lẹ́nu wípé mo ti wà lára ẹgbẹ́ nìyẹn ní 2021. Ìgbà tí mo dẹ̀ join tán, ọjọ́ tó bọ́ ṣe mí tán sí member yẹn lọ́jọ́ yẹn, mo délé báyìí mo sọ fún mummy mi. So mummy mi láti pé àwọn àbúrò wọn gbogbo wọn, wọ́n ní kí n tún nǹkan tí mo sọ. Wọ́n ní kí n sọ ṣojú gbogbo wọn, wípé kí n sọ ṣojú àwọn àbúrò wọn. Ìgbà tí màá dẹ̀ sọ ṣojú wọn, ó wá di àwọn tó ṣe mí sí member yìí, àwọn ará àdúgbò náà ni, tàjọ máa ń gbé àdúgbò. Mummy mi ṣá lọ pẹ̀lú àwọn àbúrò wọn, wọ́n lọ, wọ́n ní kí n má worry, pé àwọn tí lọ fẹjọ́ sùn, àwọn tó yẹ kó fẹjọ́ sùn. Since the day tí mo tọ́ ti ṣe mí sí kíní yẹn láti inú hotel yẹn, mi bá wọn lọ sí ẹgbẹ́ kankan rí àbí, but nǹkan tí mo pé mo wà lára member yẹn. I don't have any position there. They just give me that orúkọ tó máa máa pè mí Kingfisher. Ìtumọ̀ ẹ̀ ni pé bóyá bí number one fẹ́ jẹun, pé èmi máa bóyá number one need owó, èmi máa fún wọn. Bóyá ó fẹ́ jẹun, èmi máa fún. So on top of scope tá máa ń lò, tá máa fi ń gba fóònù lọ́wọ́ àwọn ọmọ yahoo. So ẹni tó bá máa gbé wa jáde, ó máa jẹ́ ẹni tó mọ̀nà níbi tá à ń lọ. Ọ̀kadà la máa fi ń jáde. Ẹni tó dẹ̀ gbé mi jáde, tó máa ń gbé mi, ọmọ Abẹ́òkúta ni. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni. So ó sọ fún mi pé àwọn ọmọ yahoo pọ̀ ní Abẹ́òkúta ká máa bọ̀, pé a máa rí nǹkan jẹ. Mo dẹ̀ ní ó yá, kò sí wàhálà tó bá ti mọ̀nà. Ó ṣà gbé mi wá sí Abẹ́òkúta. Just ọlọ́kadà gbọ́dọ̀ mọ ọ̀nà tá máa gbà wá àti ọ̀nà tá máa gbà lọ. Ìgbà tó gbé mi dé Abẹ́òkúta ní ọjọ́ Wednesday yẹn, bá wọnú Abẹ́òkúta kò pẹ́ tá wọlé, kò tí tó less than 20 minutes. Mo ṣà rí àwọn ọmọ yahoo yẹn tí ọlọ́kadà ń gbé wọn lọ. Bọ́lọ́kadà ṣe ń gbé wọn lọ, ẹ̀gbẹ́ mi dẹ̀ lọ wà. Mo ṣà bá wọn, mo wá whistle wọn, mo wá pé wọn. Wọ́n sọ fún ọlọ́kadà wọn pé kó dúró. Èmi náà ṣà sọ fún ọlọ́kadà pé kó dúró. Bọ́lọ́kadà ṣe dúró ńsìn, ọlọ́kadà àwọn ọmọ yẹn àti ọlọ́kadà tèmi, mo ní kó sún sí iwájú, àwọn lọ sún sí iwájú sí wọn. Èmi wá ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ìkan wọ àwọn bead àwọn mọ́là. Ó ṣà wọ̀ sọ́wọ́, mo wá bá ń pé à, bead yìí pé kí ló tó fi wọ nǹkan báyìí sọ́wọ́. Ó yé yín, mo ṣà ṣe lọ bá ń pé à kí ló tó ní ẹ̀gbọ́n pé òun kọ́ wọ, òun rà lọ́dọ̀ mọ́là ni. Mo wá ní à pé à, ó mọ̀ pé bead yìí òun ló máa fi wá ń jà ní Ibi báyìí ṣá, ṣé ọmọ àdúgbò wa ní à ń gbà ẹ pé ọ̀dọ̀ òun ò jìnnà sí ibi tí mo ti já wọn bọ́lẹ̀, pé àwọn fẹ́ lọ ra nǹkan ni. Wọ́n á ní okay, o sure pé òun ṣe ẹgbẹ́ kan, òun bá anybody jà, òun tẹ̀lé wọn wá jà. Ó wá ní ẹ, mo wá ní à, tí bá lọ sínú àwọn picture ẹ̀ tó máa ń yà, tí bá rí anything, bóyá àwọn tá máa ń bá jà, tí bá rí wọn tó ya fọ́tò pẹ̀lú wọn kọ́, tó bá dẹ̀ ti lọ sínú picture wọn bẹ́ẹ̀ yẹn, tó bá ti fi lè tender pé ẹ̀gbọ́n ẹ gbà, ẹ yẹ̀ wò, tó bá ti tender ẹ̀ sáwà lọ́wọ́ pé ẹ̀gbọ́n àwa ò ní fẹ́ fi lẹ́ mọ̀. Bọ́yì, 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 àwọn méjì ni wọ́n, méjì ni wọ́n tí mo já bọ́lẹ̀ lọ́jọ́ yẹn. Mo ṣà yè já wọn bọ́lẹ̀ ńsìn, mo wo, mo lọ sínú àwọn picture wọn, méjèèjì tender fóònù wọn sí mi lọ́wọ́, mo yẹ gbogbo ẹ̀, mo wò tán ńsìn. Mo wá ní óyá, kí lẹ fẹ́, kí nìkan tẹ máa ṣe fún mi báyìí? Wọ́n wá ní ẹ̀gbọ́n, ìkan nínú wọn wá kó ₦400 jáde. Wọ́n wá ní ẹ̀gbọ́n pé òun ò lè parọ́ fún yín pé àwọn ò tí cash out, pé àwọn ò tí gbowó. Mo wá ní à okay, ₦400 tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ ń tà nǹkan ní ìsọdá ibi tí mo ti dá wọn dúró, àwọn èèyàn wà lọ́kàn. Mo wá ní óyá sọdá lọ sí ìsọdá yẹn. Tó bá ti dọ́dọ̀ sọdá, ìyá tó wà lọ ra símà ₦400 kó máa bọ̀. Fóònù wọn méjèèjì tó wà lọ́wọ́ mi, mo sì kó fún ìkejì ẹ pé tí ìwọ bá ti dé, ìkejì ẹ náà máa lọ ra tí ẹ wá. Ibi tí èmi ti kẹ́yìn padà ńsìn tí mo ti ń bá ìkejì ẹ sọ̀rọ̀, òun ti lọ fẹjọ́ sun àwọn tó wà lọ́kàn. Bọ́ tí ń ṣe ń sáré bọ̀ ńsìn bí à, kíní kan olè, olè, àmọ́ á dúró pé mi ń ṣe olè, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, mi ń ṣe olè. Mo sá dúró. Bí tí mo ti dúró ńsìn, ọlọ́kadà tèmi tó gbé mi wá, òun ti zoom lọ, òun ti blow lọ ńsìn. Ọlọ́kadà àwọn ọmọ yẹn, ó kọ́ wá wá bù mí ṣóńṣòkòtò pé kí nìkan tí mo fi já wọn bọ́lẹ̀, pé mo fẹ́ gba fóònù wọn ni kíní kan. Mo sá ní à, mo fẹ́ gba fóònù, báwo lẹ̀yin ṣe mọ̀? Ṣèbí àwọn ọmọ ló ní kẹ́ dúró. Ọlọ́kadà wọn wá sọ fún àwọn ọmọ yẹn pé kó sáré lọ pe ọlọ́pàá wá. Èmi wá láti máa sọ fún wọn pé well, tá bá dé station náà, mi sá yọ̀bọ̀n sí yín, mi sá fi agídí gbà lọ́wọ́ yín. Ọ̀rọ̀ ẹnu náà ni mo bá yín sọ tẹ fi tender sí mi lọ́wọ́. Mo sá ṣe dé, bọ́ àwọn ọmọ yẹn sá lọ pe àwọn ọlọ́pàá. Ìgbà táwọn ọlọ́pàá arrive ńsìn, wọ́n fi handcuff sí mi lọ́wọ́ at the station. Bọ́ ṣe gbé mi lọ sí station nìyẹn.
Àwọn fóònù tí ẹ bá gbà níbo lẹ máa ń tà sí?
Mushin náà ni. Ó ní àwọn buyer tó máa ń ra fóònù. Bí iPhone, bóyá bí XR àbí ordinary 11. XR ńsìn, tí a bá gba XR, a máa ń tà ní 80,000. Tó bá jẹ́ ordinary 11 ní 90, 100. Tó bá jẹ́ pé èmi mo dá jáde, ó depend iye fóònù tí a bá gbà. Tó bá ń gbé a jáde, bóyá àwọn ọmọ àwọn méjìlá rí pọ̀ tá gba fóònù méjì lọ́wọ́ wọn. Bóyá XR àti 11 àbí 11 àti 12 la gbà. Tó bá ń bẹ́ XR àti 11 ni, tí a bá ta 11 yẹn bí 100, tá ta XR ní 80,000, a máa mú owó yẹn, a máa fún ọlọ́kadà, a máa fún ní 50, àwa máa mú èyí tó kù, èmi àti ẹni tó bá dẹ̀ jẹ́ pé mo dá jáde, bá jẹ́ pé fóònù méjì ló dé sí mi lọ́wọ́, mo máa fún inside 100%, máa fún ọlọ́kadà ní 40%, 60% máa dé sọ́wọ́ tèmi.
Ṣé àwọn ọlọ́kadà tí ẹ máa ń gbé wọn mọ̀ pé ẹ máa ń jalè ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ ń ṣe ni?
Bẹ́ẹ̀ni. Ìgbà tí mo ti jáde boarding school ní 2021, torí mummy mi alájà ni wọ́n, àwọn tó máa ń bojú yẹn ni. Wọ́n ní kí n lọ há Quran, pé kí n dẹ̀ tún kọ́ Arabic studies. Ìgbà tí mo ti ṣe tán, mo lò 6 years ní ilé kéwú. Ìgbà tí mo ṣe tán tí mo há nǹkan tí wọ́n ní kí n há tán, tọ́ àwọn àlfáà tó confirm pé mo good lọ fi ṣe wòlímọ̀ fún mi.
So gbọ́ kéwú báyìí?
Bẹ́ẹ̀ni, kò sí Arabic tó wá sọ sí mi tí mi ní dá.
Sọ kéwú kí n gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. Mo wà ní ìlànà kéwú yẹn, mo fi ń teach àwọn ọmọ, but physically mi mọ̀ nǹkan tó máa ń ṣe mí. Tó jẹ́ pé ìgbà tí mi wà nílé kéwú gan tí mo fi ṣe tán, bí pé kí n máa mú nǹkan mọ́ nǹkan, but àwọn àlfáà wọ́n máa ń ṣàdúrà fún mi. Wọ́n ná mi, wọ́n, torí pé tí bá mú nǹkan yẹn, èmi máa padà jẹ́ kó mọ̀. Ìgbà tí mo tún kéwú tán, ìgbà tí mo wà nílé kéwú kò ń ṣe pé bóyá máa ń jí mú fún, bóyá ká fẹ́ jẹun, kí n bu, kí n lọ gbé pamọ́ nínú àwọn oúnjẹ tí a máa ń rà síbẹ̀, kí n lọ bù pamọ́ títí Ọlọ́run ṣà ṣe ìyanu, mo ṣà fi há Quran tán, mo há odidi Quran tán. Ìgbà tí mo ṣe tán 2021, mo wà nínú àwọn tó kí Tarawih àwẹ̀ 2021, mo wà nínú àwọn tó kí fún wọn lọ. Physically, nǹkan tó máa ń ṣe mí yẹn kò ń ṣe àwọn èèyàn sọ fún mummy mi pé kó tẹsẹ̀ lébọ̀, but based pé mummy mi ò ní ìgbàgbọ́ nínú ká máa tójú bọ ilé kiri. Wọ́n kàn máa ń ṣà sọ fún mi pé kí n máa ṣe. Èmi náà dẹ̀ mọ àyá tí màá máa ké nínú Al-Qur'ani, pé kí n ṣá máa ké àyá yẹn.
Inú àwẹ̀ ta dẹ̀ wá yìí, gbogbo ẹ̀ wọ́n sọ fún mi pé kí máa yan sàdákà sí gbogbo mosque ní alaalẹ́ tí bá yẹn tó bá ti ń dì ìṣínú, gbogbo ẹ̀ dẹ̀ ni mo máa ń ṣe. Nǹkan tó dẹ̀ máa tún ṣe mí yìí, èmi nígbàgbọ́ pé Ọlá pé mummy mi ò, mi be into any traditional thing ní ayé mi rí, mi tán nǹkan lára rí, mi mú nǹkan jà rí torí ẹgbẹ́ tí mi ṣe kò ṣe pé mo lọ donate ara mi pé mo fẹ́ ṣe.
Bí ọ̀bẹ, bí àdá.
Wọ́n gbé mi lálẹ́ ọjọ́ yẹn ni. Nǹkan tí mo fẹ́ kí ìjọba ṣe fún mi báyìí ni pé kó jọ, kó kọ́ bá mi pé mummy mi, bóyá ká tó bá nígbàgbọ́ nínú kó tójú bọlé, kó ṣàjọ nǹkan tó ń ṣe mí yìí, kò ṣe pé bóyá mò ń dédé ṣe physically, mi kò ń dùn mí mi náà nú. Tí bá ṣe tán, màá sọ fún mummy mi pé màá yá mi nǹkan báì báì báì. Àmọ́ àdúrà yẹn ló máa ń ní kí màá tẹnu mọ́. Nǹkan tí mo fẹ́ kí ìjọba ṣe fún mi, kó jọ, kó ṣàánú mi torí ìyá yìí ló ń gbé mi láti kékeré. Òun ló gbé mi àtàwọn àbúrò mi, òun ló tọ́ wa. Gbogbo mo lọ boarding, gbogbo mo ṣe wàlímọ̀ méjèèjì, òun ló bá mi, òun nìkan ni. Òun èso dẹ̀ ló ń tà ní school tó fi ń sponsor mi tí mo fi ṣe tán di ìsín. Iṣẹ́ pé ká máa gba fóònù káàkiri, gba àwọn ẹgbẹ́, àwọn àtẹ̀sí, àwọn tàjọ ṣe ẹgbẹ́ yìí, ṣé mo Mushin ta wà nísìnyí, à ń jà. Orí each, any gbogbo member ló wà níbẹ̀, gbogbo any cultism ló wà níbẹ̀, ẹyẹ wà níbẹ̀, ayé wà níbẹ̀, àlùrà wà níbẹ̀, àrúbàgà wà níbẹ̀.
Bí èwo?
Ìlú yẹn ó jẹ́ ìlú tó ní òfin. Ìwọ tó bá ti ṣe jù pé ó jà bí kíní kan, wọ́n máa wá, àmání wa, aláyé ó máa ní kó wá gbé ẹni, ó lọ́ ń tí ẹ nìyẹn. So but ọ̀rọ̀ olè pé
No, tó bá ti wá gbé yín, ó lọ ní tiẹ̀, kí ni ìtumọ̀ yẹn? Wọ́n máa yanjú ẹ̀.
No, no, wọ́n máa rán lọ sẹ́wọ̀n pé bóyá wọ́n lọ bá ìbọn lọ́wọ́ ẹ̀ àbá àdá àbí anything. Tó bá jẹ́ pé nǹkan ọ̀rọ̀ ẹnu ta dẹ̀ ń lò yìí, number one wa, wọ́n mọ̀ sí. Torí wọ́n máa ń sọ fún wa pé ká máa yọ nǹkan, ká dẹ̀ máa ládàá. Tó bá ti ń jẹ́ pé scope ta fi ń gbà náà la fi ṣe ń gbà, ó sì ṣe é sọ níwájú àwọn pé nǹkan tó bá fi lè pé tá ń má dà tá ń pé àwọn ò ní dá sí nǹkan bẹ́ẹ̀ láéláé. Iṣẹ́ ta máa ń ṣe yìí kò ní pé tí a bá ṣe dé, a máa lọ kó nǹkan sọ́dọ̀ ẹ̀. Tí a bá ní problem ni a máa lọ sọ́dọ̀ ẹ̀, la máa, tó bá yá pé bóyá àwọn ọlọ́pàá wá, pé bóyá wọ́n wá ṣe.
Ẹni sì tí wọ́n ní problem yìí, ṣé o ti gbọ́?
Láì, anybody ò tí gbọ́, anybody ò tí
O tí gbọ́.
Èló lẹ máa fún number one yìí tẹ́ bá ti.
gbọ́. À ń fún torí òun gan wà òkè láyé ara ẹ̀.
Gbogbo tattoo ara yìí, báwo ló ṣe wá, báwo ló ṣe jẹ́?
Ìgbà tí mi ṣe tán nílé kéwú náà ni mo yà. Mo yà á sín kò tí less than one year.
Ẹyẹ ló wà nísàlẹ̀ bàbá táyì.
Kò ń ṣe ẹyẹ, logo ni,
Ẹ̀yẹ ló wà níbẹ̀.
Ẹyẹ ló wà bẹ́ẹ̀.
logo ni, bẹ́ẹ̀ ni.
Logo Ghana something báyìí.
Logo, àwọn logo stuff yẹn ni. Kó ṣá ṣàánú mi. Tí bá jáde, kó ṣá ṣàlàyé fún mummy pé kó bá mi yanjú nǹkan tó ń ṣe mí torí jíjalè mi yìí náà, mi ń fi owó yẹn, mi kì í fi ṣe nǹkan sára mi. Mo máa fi, mo máa tó bá dé àsìkò ìṣínú báyìí pé tí a bá fẹ́ ṣínu, ara Ramadan, mo máa lọ ra nǹkan sí mọ́sálásí gbogbo.
Kí ló máa ń ná? Báwo ló ṣe máa ń ná?
Tó bá dé àsìkò ìṣínú, iye tí bá rí, màá ṣètọrẹ àánú. Mi ń ṣe ṣìnà mú ìwà yìí, mi dẹ̀ ń mọ̀ tí mi ń fagbó, fagbó rí, mi fi sẹ́nu rí torí pé ọ̀rọ̀ tí Al-Qur'ani sọ ni, ìjìyà wà fún.
Kí ni Al-Qur'ani sọ? Báwo ló ṣe sọ?
La tashrabu khamru wala maisir, innahu adhabun shadid. Ìwọ kí nǹkan tó bá fà nǹkan àbò mu nǹkan, ìyà tó le koko ló wà fún ọjọ́ ìgbéǹde àlùkìyámọ̀. Gbogbo àwọn nǹkan yìí lèmi máa ń tẹ̀lé pé nǹkan tó ń ṣe mí náà mo ń jalè kiri, mo ń kò kún ṣe pé bóyá ó ń dùn mọ́ mi nínú.